Aláròye máa wí o.
Ọ̀pọ̀ èèyàn ló ti kú nítorí ọ̀nà tí ìjọba Mákindè ń ṣe lọ́wọ́ nìbàdàn yìí. Ọ̀pọ̀ èèyàn ló ti jẹ́ Ọlọ́run nípè tí àìmọye èèyàn sì ti di aláìsàn òjijì látàrí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe wó ilé wọn nítorí ọ̀nà olóbìrípo ìlú Ìbàdàn Circular Road tí ìjọba ń ṣe lọ́wọ́. Àwọn èèyàn tó kọ́lé sí agbègbè tí ọ̀nà ìgbàlódé ọ̀hún gbà kọjá ni wọ́n sọ̀rọ̀ yìí lásìkò ìpàdé oníròyìn àti ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe nìbàdàn lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2026 yìí. Nígbà tó ń bá Aláròye sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé oníròyìn náà, akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ àwọn tó kọ́lé sí àwọn agbègbè tí ọ̀nà náà gbà kọjá, Ọ̀gbẹ́ni Azeez Abbas Ọláìdé, ṣàlàyé pé Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọ́jà, ni wọ́n ti ṣàgbékalẹ̀ Circular Road yìí nígbà tí wọ́n wà nípò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ohun tó wà nínú ètò tí wọ́n gbé kalẹ̀ ni wípé bí àwọn ènìyàn bá fẹ́ máa kọ́lé sí agbègbè yẹn, kí wọ́n jẹ́ kí ilé tí wọ́n bá fẹ́ kọ́ kó jìnnà sí ọ̀nà yẹn ní ìwọ̀n kìlómítà 75 lápá ọ̀tún àti kìlómítà 75 bákan náà lápá òsì. Kódà pílà tí wọ́n fi rì mọ́lẹ̀ káàkiri láti sàmì sí ibi tí iye kìlómítà yẹn dé ṣì wà níbẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo èyí tí gómìnà Mákindè ń sọ báyìí pé 500 kìlómítà ló gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kìíní àti ìkejì yẹn, irọ́ pátá ni o, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ nínú ìlànà tí wọ́n fi gbé ọ̀nà yẹn kalẹ̀. Ìdí rèé tí a fi ń ṣe ìfẹ̀hónúhàn yìí wípé ìjọba Mákindè ti fẹ́ kógbá wọlé. A kò fẹ́ kí ìjọba yìí kó fi sínú àkọsílẹ̀ pé 500 kìlómítà ló máa wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ọ̀nà yẹn, kó má lọ́ọ́ jẹ́ wípé ohun tí ìjọba tó ń bọ̀ lẹ́yìn Mákindè máa tún ṣe nìyẹn. Ohun tí kò sí nínú àkọsílẹ̀ ètò ojú ọ̀nà yìí tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ 500 kìlómítà yìí. A rọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí àwọn náà má lọ́ọ́ fi eléyìí sínú òfin kí ìjọba wọn ó tóó parí. A ti wà níbẹ̀ kí wọ́n tóó bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀nà yìí, kí wọ́n má ṣe lé wa kúrò nínú ilé wa nítorí ìdàgbàsókè ìlú. Gbogbo ìdàgbàsókè tó bá fẹ́ẹ́ ṣẹlẹ̀ ní gbogbo ibi tí ọ̀nà yẹn bá máa gbà kọjá, kí wọ́n jẹ́ kó dé bá àwa náà níbẹ̀ ni. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ owó tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé àwọn ti san fáwọn tí wọ́n wọlé wọn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ọ̀nà yìí, alága gbogboògbò àjọ àwọn onílé ọ̀nà olóbìrípo tí wọ́n ń pè ní Circular Road yìí, Olóyè Hamid Adédèjì, sọ wípé bí èèyàn bá sọ wípé ìjọba kò fún ẹnikẹ́ni lówó, olúwa rẹ̀ kò jayò pa, nítorí owó ọ̀hún kéré púpọ̀ gan-an sí dúkìá tí àwọn èèyàn náà ti pàdánù. Gẹ́gẹ́ bó ṣe sọ, ọ̀pọ̀ èèyàn ni wọn kò tí ì fún lówó, àwọn tí wọ́n fún lówó gan-an, owó tí kò nítumọ̀ kankan ni wọ́n fún wọn. Nígbà tí ènìyàn fi ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà kọ́lé tí ìjọba wá fún un ní nǹkan bíi 400,000 náírà, 400,000, ẹ jọ̀ọ́, owó kí nìyẹn? Ṣé ìyẹn kò tó kí ìrònú ó pa ènìyàn lóòótọ́ ni? Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn kan wà nínú wa tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn nítorí ìrònú lórí ọ̀rọ̀ yìí? Ọ̀pọ̀ èèyàn náà sì ni ìrònú ti sọ di aláìsàn lójijì. Ó fi kún wípé gbogbo wa la tẹ̀lé ìlànà tí ìjọba bàbá wa Ládọjà là kalẹ̀ pẹ̀lú bá a ṣe fààyè tó jìnnà sí ọ̀nà yẹn níwọ̀n kìlómítà 75 sílẹ̀ ká tó kọ́ ilé wa. Ṣùgbọ́n àwọn ọmọ onílẹ̀ kan wà tó jẹ́ wípé wọn kò gbélé, wọn kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé. Àwọn wọ̀nyí ni wọ́n wá lọ talẹ̀ fáwọn èèyàn tó fi di wípé àwọn èèyàn kan kọ́lé sí ààyè tí ìjọba sọ wípé ká fi sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì yẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé náà, kò yọ tàwa tá a ti fi ààyè tó yẹ sílẹ̀. Ṣàdédé la rí i wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé wa lọ́jọ́ kan. Wọ́n ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ láàrin ọjọ́ 3. Wọ́n ń wọlé àwọn ènìyàn bí ẹni wọlé ẹyẹ. Nígbà tó di ọjọ́ kẹrin la lọ bi wọ́n léèrè ìdí tí wọ́n ṣe ń wọlé wa. Wọ́n ní iṣẹ́ tí ìjọba tó kógbá wọlé bẹ̀rẹ̀ ṣùgbọ́n tí wọn kò parí làwọn fẹ́ parí. Bẹ́ẹ̀ kò sí ìjọba tó sọ wípé 500 kìlómítà lápá ọ̀tún, 500 kìlómítà lápá òsì ní kí wọ́n fi sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ọ̀nà yẹn. Irọ́ pátá ni. Bí ìjọba bá fẹ́ gba ilẹ̀ fún iṣẹ́ ìdàgbàsókè ìlú bíi pápákọ̀ òfurufú, pápá ìṣeré ńlá tàbí nǹkan míì, kò sóhun tó burú níbẹ̀. Ìjọba á sì ti jẹ́ ká mọ bírú èyí bá ṣe fẹ́ wáyé, inú wa sì máa dùn sí i. Ṣùgbọ́n a gbọ́ wípé kì í ṣe iṣẹ́ ìdàgbàsókè ìlú níjọba fẹ́ fi ṣe, wọ́n fẹ́ tà á fáwọn dìvẹ́lọ́pà ni. Lára ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ gómìnà Mákindè ni wípé kí ìjọba má ṣe jẹ́ kí ọ̀nà olóbìrípo Ìbàdàn náà gbààyè ju bó ṣe yẹ lọ, kí ààyè tí wọ́n máa fi sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ọ̀tún àti tòsì má fẹ̀ kọjá kìlómítà 75 lọ. Wọ́n wáá rawọ́ ẹ̀bẹ̀ sí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọ́jà, Ìgbìmọ̀ Àpapọ̀ Ẹgbẹ́ Àwọn Ọmọ Ìbàdàn CCII àtàwọn ọ̀tọ̀ọ̀kùlú ilẹ̀ Ìbàdàn láti bá àwọn pàrọwà fún Gómìnà Mákindè pé kó má wulẹ̀ fi kún ààyè tí wọ́n ti gbà tẹ́lẹ̀ fún ojú ọ̀nà náà, kí wọ́n jẹ́ kó mọ níwọ̀nba ààyè tí ìjọba Ọba Ládọ́jà ti fi lélẹ̀ lórí ọ̀nà náà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.